Ẹ káàsà. Fine.
Bàbá, kásá, akọ àṣeyẹ o. Bàbá wa lè sà.
Ẹ rà fà.
Èèyàn kú lódò. Bàbá o.
Ah, mi dá mú fún mi dáná èmi.
Alájì, èyí tí a ṣe lẹ́nìí, kí lẹ fẹ́ sọ nípa ọmọ yín tí ó ń ṣàṣeyẹ lẹ́nìí sà?
Ìwọ náà ti sọ ọmọ mi tó ń ṣàṣeyẹ, ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣílé.
Ẹ̀ka ló bá ìtọ́jú báyìí.
Ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣílé. Wọ́n tún wá ní street lórúkọ ẹ̀. Ẹ̀ mọ̀ póríire ńlá ni. Gẹ́gẹ́ bí wọn náà ti ṣe mọ̀, all the way from Lagos, Èkó mo ti gbéra. O lè imagine time wo ni mo ti kúrò nílé pẹ̀lú traffic pẹ̀lú Èkó. So ó túmọ̀ sí pé oríire ni. Yorùbá dẹ̀ ní ẹni bá fẹ́ ṣoríire, abonire yọ̀, abonire pé àwa ti ṣoríire. Ìdùnnú tèmi dẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ara pride mi ni Yomi Fabiyi jẹ́. So kò lè máa sọ̀tàn tíátà kó tó dárúkọ ẹnìkíní, ẹnìkejì, á dárúkọ Yínká Quadri. So èmi náà dẹ̀ gbà pé ọmọ mi gidi ni. So lágbára Ọlọ́run, kò ní tán síbí. Gbogbo ẹ̀yin tó kù náà, ẹ wá ṣoríire. Ọlọ́run wà pẹ̀lú wàrà faná.
Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò, Owutu.